TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Yorùbá ní bá a bá dọ́gbọ̀n ọdún, ọdún á pé, 20 ọdún á pé o. Bá a bá dọ́gbọ̀n oṣù, oṣù á kò. Queen Elizabeth lọ, kò dágbà kankan. Wọ́n ní ọ̀run má fọ̀run yọ̀ mí torí pé gbogbo wa là ń lọ. Àwáyé kú ò sí o, àwáyé kú ò sí. Bó ti wùn ká pẹ́ láyé tó, ká lo 1,000 ọdún kan, kódà kéèyàn tún lo 1,000 ọdún 2 lẹ́yìn rẹ̀, kó dẹgbẹ̀rún ọdún 3, ṣebí ọjọ́ kan iná dilẹ̀ lẹ́yìn asunṣujẹ, àkùkọ padà kọ lẹ́yìn ọmọkùnrin. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹni tó ń ṣe agbátẹrù ètò tẹ́ ń wò mí náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ìta tó mú wá ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó ń jà ràyìnràyìn nílẹ̀ yìí. Mo sọ fún yín pé lórí ọ̀rọ̀ tó ń lọ, oríṣiríṣi la lè mú wá ńbẹ̀. Lè jẹ́ lórí ọ̀rọ̀ dárayá tá a mọ̀ sí sport, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ olóṣèlú, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn pàápàá, kódà ó lè jẹ́ lórí ọ̀rọ̀ ohun tó ń lọ láàrin àwa tá à ń jìjà Yorùbá Nation. Kò sí nǹkan tí a lè mú wá lórí ọ̀rọ̀ tó ń lọ, torí pé ọ̀rọ̀ tó ń lọ, current affairs, òun náà lètò náà jẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun náà ní nípa ikú ẹni tó jẹ́ ọbabìnrin ní ìlú àwọn aláwọ̀ funfun tí a mọ̀ sí the land of the English, tá a mọ̀ sí England, ní London. Nínú London náà ní England wà. Ẹni tó wá jẹ́ ọbabìnrin ibẹ̀ tó gbé ìjọba báyìí fún Nàìjíríà, tó fún wa ní independent, arábìnrin ọbabìnrin Elizabeth kejì, tá a mọ̀ sí Queen Elizabeth. Wọ́n á máa sọ pé God bless the Queen. Ṣé kò sí béèyàn ṣe lè pẹ́ láyé tó, yóò padà kú náà ni. Kì í ṣe ohun tá a gbọ́ mọ́, gbogbo oníkálukú ti gbọ́, ó ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ aṣọ oníṣúgà. Gbogbo èèyàn ti gbọ́ wípé Queen Elizabeth, ọbabìnrin London, wọn ló ti filẹ̀ ṣaṣọbora bí aṣọ ò tó. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ti lògbèsí ayé rẹ̀? Báwo ló ti ṣe jẹ́ gan-an? Nígbà wo ló dáyé? Ǹjọ́ fẹ́, ǹjọ́ lọ́kọ? Báwo lọba ṣe tọ́ sí? Ǹjọ́ lọ́kọ rárá? Tó bá lọ́kọ, ṣó bímọ? Tó bá bímọ, mélòó ni wọ́n? Ọdún mélòó gan lòun fúnra rẹ̀ lò lórí àpèrè ọba? Ìgbésí ayé Queen Elizabeth, the life and death of Queen Elizabeth, òun náà la pe àkọlé èyí tí ẹ fẹ́ wò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọ jẹ̀gbádùn ètò yìí. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní ìlú òyìnbó, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà United Kingdom, Mo kí yín pé ẹ kú ara fẹ́ra kù. Àwa Nàìjíríà náà kíra wa kú ara fẹ́ra kù slave master wa, Queen Elizabeth the Great. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ rìnrìn àjò náà pápápá, kájọ gbádùn ta ni Queen Elizabeth, the life and death of Queen Elizabeth. Queen Elizabeth jẹ́ ọmọ kan, ọmọbìnrin tí wọ́n bí sí inú ìdílé ọba. Orúkọ bàbá rẹ̀ a máa jẹ́ Albert Frederick Arthur George. Eléyìí ni wọ́n pè ní King George the Sixth, King George kẹfà ní ayé ìgbà náà nílùú United Kingdom. Ọba yìí, òun ló jẹ tó sì fẹ́ arábìnrin kan ní ìyàwó. Orúkọ arábìnrin náà máa jẹ́ Elizabeth Angela Marquita. Elizabeth Angela Marquita yìí, òun ló fẹ́ ọkọ rẹ̀ ní ọdún kan tí a pè ní 1923. Ó fẹ́ ọkọ rẹ̀ ní ọdún 1923. Ìgbéyàwó wọn dùn, ó ní arìnrìn. Ọlọ́run sì fọmọ sí wọn láàárín. Àti King George àti ìyá Angela, àwọn méjèèjì wọ́n bí ọmọ. Àkọ́bí ọmọ wọn jẹ́ obìnrin, àbíṣì kejì wọn náà sì tún jẹ́ obìnrin. Àkọ́bí ọmọ wọn a máa jẹ́ Elizabeth, tí a mọ̀ sí Queen Elizabeth lénìí, tó jẹ́ Queen Elizabeth II. Àbíṣì kejì ọmọ wọn a máa jẹ́ Margaret Rose. Ọmọ náà ti kú síwájú kí Queen Elizabeth tó kú, ó ti kú tipẹ́, ṣùgbọ́n àbúrò ló jẹ́ sí Queen Elizabeth. King George àti Elizabeth Angela, wọ́n bá fèsì ayé wọn bọ̀ lẹ́yìn tí wọ́n marry. Ṣùgbọ́n o, láìpẹ́ láì jìnnà lẹ́yìn tí wọ́n fẹ́ra wọn tán, nígbà tó di ọdún kẹta gẹ́rẹ́gẹ́ ní February, ní April 21, 1926, wọ́n bí alágbára obìnrin kan sáyé. Àti King George o àti ìyàwó rẹ̀ tí í ṣe Angela Elizabeth, wọ́n bí ọmọbìnrin kan sáyé tó padà wá di Queen Elizabeth II. Ìyẹn ní April 26, ní April 1926. Arábìnrin yìí, wọ́n bí sí United Kingdom ńbẹ̀, ní Bruton Street ní United Kingdom. Ó ń bá gbèsè ayé rẹ̀ bọ̀, ó lọ léèwé, ó fẹ́ràn kó máa gun ẹṣin, ó sì nífẹ̀ẹ́ sí ajá. Ó nífẹ̀ẹ́ ajá púpọ̀. Ó jóbìnrin tó nífẹ̀ẹ́ sájá gan, gbogbo ibi tó bá ń lọ, nífẹ̀ẹ́ sí kó máa mú ajá kiri. Òun náà lọ́kọ. Ẹni tó sì fẹ́, ibi tó ti kọ́ pàdé rẹ̀, ó ní ìgbéyàwó tí ẹ̀gbọ́n rẹ̀ obìnrin kan ṣe lélẹ́yìí, tó jẹ́ pé ọkọ rẹ̀ náà, ẹ̀gbọ́n ọkọ náà ló ṣègbéyàwó. Àwọn méjèèjì pàdé ńbẹ̀. Nígbà náà, Queen Elizabeth wà ní ọmọ ọdún 13. Ibẹ̀ ni wọ́n ti kọ́jọ sọ̀rọ̀, wọ́n sì rí i pé ìfẹ́ lè wù jáde lára àwọn. Ìyẹn lọ bí early 1940, 40 something. Kò pẹ́ kò jìnnà, wọ́n tún pàdé again. Àwọn naval officers ní ìlú òyìnbó ń bẹ̀, wọ́n ṣe program kan.
Lélẹ̀ tó sì jẹ́ pé ẹni tó padà fẹ́ Queen Elizabeth, naval officer lòun náà fúnra rẹ̀. Orúkọ ọkùnrin náà máa jẹ́ Prince Philip, tó padà jẹ́ the Duke of Edinburgh. Queen Elizabeth pàdé Prince Philip yìí lẹ́lẹ́kejì ní naval base, torí àwọn navy wọ́n ń ṣe program kan. Ẹ gbọ́, ibẹ̀ làwọn méjì kúkú ti wá propose síra wọn. Ẹ má gbàgbé pé ọmọ péréte ó sì ní Queen Elizabeth wà ńgbà náà, ọmọdé sì ni. Àmọ́ wọn a máa kọ lẹ́tà síra wọn, lẹ́tà ìfẹ́, torí pé Queen Elizabeth ti nífẹ̀ẹ́ Prince Philip dáadáa, ó ti rí pé òun lè fẹ́. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ìyẹn jù lọ, ó gba bíi ọdún 4 lọ́wọ́ ẹ̀. Wọ́n gbàgbésí ayé wọn bọ̀, ṣùgbọ́n nígbà tó di exactly nígbà tó di dédé yíà kan, Prince Philip wá wò pé arábìnrin ò wá ní jẹ́ ká lọ so okùn náà papọ̀, tá a mọ̀ sí tie the knot. Obìnrin yìí sì sọ pé kò sí tó burú ńbẹ̀. Nígbà tó di November 20, 1947, wọ́n máa ṣe gbéyàwó alárinrin. Ìgbéyàwó náà gbọ̀ngbọ̀n kan sí, nítorí pé ìgbéyàwó ọmọọba ni. Ṣé ẹ gbàgbé pé ọmọọba ni Queen Elizabeth jẹ́? Ìgbéyàwó ọmọọba, gbogbo ayé lónìí. Kódà gbogbo Commonwealth countries pátá ni wọ́n attend, ni wọ́n rányàn wá wípé o, ọmọọbabìnrin Elizabeth ó ń ṣe ìgbéyàwó. Gbogbo ayé ló gbọ́, tọ̀run sì mọ̀ ní November 20, 1947. Ìgbéyàwó wọn lọ bẹ́ẹ̀, ó sì lárinrin. Ṣùgbọ́n o, Ọlọ́run ò jẹ́ wọ́n yà, torí pé ó padà fi ọmọ sí àárín wọn. Ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní Philip àti Queen Elizabeth ni wọ́n bí fúnra wọn. Àkọ́kọ́ nínú wọn, nínú àwọn ọmọ tí wọ́n bí, àkọ́kọ́ nínú wọn a máa jẹ́ Kenny Charles. Lẹ́nìí, Charles yìí ló wá di King Charles the Third. King Charles the Third. Ṣáà gbàgbé pé Prince Charles ní tẹ́lẹ̀, that is the Prince of Wales. Bàbá rẹ̀ Philip ní the Duke of Edinburgh. Ìyá ó ní King of England. Ọ̀nà mẹ́ta tí wọ́n pín ìlú òyìnbó sí náà nù: Prince of Wales, Queen of England and the Duke of Edinburgh. Ọkọ Queen Elizabeth tí ń ṣe Philip, òun ló jẹ́ the Duke of Edinburgh. Ìyẹn sì kú at the age of 99 ní last year, 2021. Lẹ́yìn èyí, ọmọ rẹ̀ Prince Charles, òun náà jẹ́ Prince of Wales. Ló ṣe jẹ́ pé ńgbà tó fẹ́ Princess Diana ńjọ́ kìíní àná ní 1981, ìyẹn Prince Charles, ni wọ́n ṣe ń pe Diana ní Princess Diana, the Princess of Wales. Ẹ tí Prince Charles padà fẹ́ nísìnyí, wọn ò lè pè ní Princess of Wales, nítorí pé àkọ́kọ́, divorcee lobìnrin yẹn tẹ́lẹ̀, ó ti fẹ́ ẹnìkan tẹ́lẹ̀ tó sì ti bímọ fún. Prince Charles náà ti bímọ, tó ti fẹ́ yàwó, tó ti fẹ́ Princess Diana. Torí pé divorcee divorcee làwọn méjèèjì. Divorcee tó padà wá fẹ́ Prince Charles kò lè padà gba the Duke of kò lè gba Princess of Wales, kò lè gboyè yẹn.
Mọ́kànràn yẹn, wọ́n yà á pè ní orúkọ rẹ̀ jẹ́jẹ́. Queen Elizabeth ń bá gbèsè ayé rẹ̀ bọ̀, ó bímọ mẹ́rin. Àkọ́kọ́ ni Prince Charles tó padà di King Charles lénìí, the King Charles the Third. God bless the king. Láti àná lọ nísìnyí, God bless the queen ti parí, God bless the king ló dẹ̀ kù. Awuyewuye lọ lóríṣiríṣi, a máa sọ lọ. Ọmọ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bí fúnra wọn, òun ló ń jẹ́ Princess Anne. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n bí fúnra wọn, ìyẹn jẹ́ Prince Andrew. Ọmọ ẹlẹ́ẹ̀kẹrin, òun ni Prince Edward. Ọkùnrin mẹ́ta, obìnrin kan. Queen Elizabeth ó ń bá ìgbésí ayé rẹ̀ lọ. Kò tí ì di queen, princess ló wà ńgbà náà, ọmọbabìnrin. Gbogbo ìgbà tí Nàìjíríà tí wọ́n ń sọ̀rọ̀ a fẹ́ gba independent, a fẹ́ ṣe kinní kan, ó wálẹ̀ kan kó tó di pa gba independent, ọmọbabìnrin ni wọ́n sì pè ńgbà náà. Ṣé ẹ gbàgbé pé àwọn ni wọ́n kó Nàìjíríà lẹ́rú tí wọ́n fi ń pè wá ní, tó fi jẹ́ pé our slave master àwọn náà ní England? Tó sì jẹ́ pé tí wọ́n bá ń pe Anglophone countries lénìí, wọ́n á ka Nàìjíríà mọ́. Ìyẹn nípa àwọn ìlú táwọn English land tí wọ́n kó lẹ́rú. Gbogbo ìgbà tí wọ́n sọ̀rọ̀ independence Nàìjíríà, wọ́n sọ̀rọ̀ náà mọ́. Àṣàtìgbà yẹn, Princess Elizabeth ó máa wá sí Nàìjíríà. Kò pẹ́ kò jìnnà, ọjọ́ kan ó lọ sí Kenya, ó lọ lídé lọ. Nígbà náà ó ti bímọ méjì. Ó ti bí Prince Charles, ó sì ti bí Princess Anne. Ó wá lọ lídé lọ sí ìlú Kenya níjọ́ kan. Ìjọ yìí jẹ́ ọdún yìí jẹ́ 1952 ní oṣù February ló lọ lídé lọ sí Kenya. Kenya yìí ló wà. Ó ní Princess Diana, Princess asàtìgbà yẹn, Princess Elizabeth ló mà ti gbọ́kú bàbá rẹ̀, ìyẹn ni pé King George the Sixth. Ìgbà náà ló gbọ́ ò wípé King George ó mà ti fàyè lẹ̀, tí í ṣe bàbá rẹ̀. Nínú òfin wọn ní England kẹrì, àkọ́bí ọmọ, ìbá àṣọkùnrin ìbá àṣobìnrin, àkọ́bí ọmọ ní ó jọba. Àkọ́bí ọmọ ní ó jọba. Ẹni tó sì jẹ́ àkọ́bí òun náà ni Queen Elizabeth. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Queen Elizabeth gbọ́ wípé bàbá òun ti sílẹ̀ wọ̀, ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni Queen Princess Diana, Princess Elizabeth ló padà wálé. Nígbà tó di ọjọ́ 6 February 1952, wọ́n máa padà fi Princess Elizabeth, wọ́n padà sọ di Queen Elizabeth. Wọ́n gbé adé lé lórí o, wọ́n sì ní kó máa ṣèjọba England lọ láti òní lọ. Àsàtìgbà náà, nítorí wípé òun ti di king, ó ti di queen, automatically ọkọ ẹ̀ ti di Duke of Edinburgh.
Lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé ọkọ ló fẹ́ ẹni tó jẹ́ queen. Ọkọ jẹ́ the queen, the Duke of Edinburgh. Ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ lọ́kùnrin tó jẹ́ pé òun ni heir, òun ni ọba máa súnkàn tí ìyá bá lọ, bíi tó ṣẹlẹ̀ lánàá yìí. Àkọ́bí rẹ̀ lọ́kùnrin, wọ́n sọ òun di the Prince of Wales. Eléyìí ló fà á tó fi jẹ́ pé ńgbà tí ọmọ rẹ̀ Charles, Prince Charles, tó fẹ́ Lady Diana, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti fún ní oyè Princess of Wales, Princess Diana, kó tó di pé ìyẹn kú níbi 1991. Ikú ẹ̀ wà controversial. Wọ́n ló ní accident, àwọn kan ní wọ́n pa ni, but at the end of the day, wọ́n criticize queen gan pé bóyá ó mọ̀ ń pa kú ẹ̀, but at the end of the day, wọ́n ṣàgbà kó kú. Before kó tó kú, ó kọdún kan kó kú, òun lọ́kọ ti divorce ẹ̀ kó tó di pé ó kú lẹ́yìn ọdún kan tóun àtọkọ divorce. Ìgbéyàwó wọn ó lárinrin, ó dùn ní 1981. Mo rántí ìgbà tí wọ́n ṣe wedding yẹn dáadáa. Wedding náà, the whole world ló televise ẹ̀ nígbà náà. NTV òun la ní ní Ogun State, ní Nàìjíríà. A sì ní OGTV. OGTV pọ́dún kan ní Nàìjíríà, l'Ogun State nígbà náà, Ogun State Television. Orí ẹ̀ ni mo ti wò ó. NTV náà dẹ̀ gbé, tó wá padà di NTA lénìí. Kò pẹ́ kò jìnnà, Queen Elizabeth jọba ní 1952 ní 6th of February. Queen Elizabeth ló wá padà grant independence fún Nàìjíríà, tó sì wá gbé flag fún wa ní 1960. Ọjọ́ náà dùn, ó lárinrin ní race course nílùú Èkó. Oríṣiríṣi àṣeyọrí ni Queen Elizabeth ṣe. Àìmọye ìlú tó jóun ló fún wọn ní independent. Lónìí, Queen Elizabeth ló jẹ́ ọba tó pẹ́ jùlọ lórí oyè, ìbáà ṣe lọ́kùnrin àbí lóbìnrin. Ó sì ní obìnrin kejì tí ó jẹ́ queen ni wọ́n ṣe ń pè ní Elizabeth II. Ẹni tó jẹ́ ìpele kẹta sí tẹ́lẹ̀ tí kọ́ jẹ ọba, ó ti kọ́kọ́ jọba tó jóbìnrin, ìyẹn náà pẹ́, àmọ́ òun pẹ́ ju gbogbo wọn lọ. Queen Elizabeth lò 70 years, 50 ọdún lórí oyè, 52 to 2022. Ó ti pé 50 ọdún lórí oyè láti February 6, 2022. Ó sì lo ìgbà náà dáadáa. Láti bí ọdún 2 sẹ́yìn ló ti jẹ́ pé wọ́n ti rí i pé àìlera ó ti ń dé báyà yìí, ló sì ti jẹ́ pé oríṣiríṣi àwọn ipa tó ń kó ó ti ń lọlẹ̀ láti máa yọ síbí yọ sọ́hùn, kó tó wá di pé tó tún wá ṣẹlẹ̀ sí tún wá ga. Ọkọ ẹ̀ tó fi gbogbo ayé ẹ̀ nífẹ̀ẹ́ sí, ọkọ jáde láyé ní ọdún tó kọjá. Àwọn ọmọ rẹ̀ bímọ o. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, kò sí ìtọ́lọ́run òfun lọ́mọ nù wọn. A ka àwọn ọmọ náà, wọ́n ń lọ bíi méje. Prince Charles ṣàgbàgbé tí Lady Diana tó fẹ́. Lady Diana bí Prince Phillips, ọmọ 44 years nìyẹn, ọmọ ọdún 44 ó ní Prince Phillips tí Princess Diana bí. Àbúrò Prince Philip, Sarah Tindall, ọmọ ọdún 41 nìyẹn títí ẹ̀, 41 years.
Àwọn àbúrò ẹ̀ náà bímọ. Ara wọn la ti rí Prince Williams, ọmọ 40 ọdún. Ara wọn la ti rí Prince Harry, ọmọ ọdún 37, 37. Princess Beatrice, ọmọ 34 years ni, ìyẹn ni pé ọmọ ọdún 34. A rí Princess Eugenie. Princess Eugenie jẹ́ ọmọ ọdún 32. A rí Lady Louise Windsor. Lady Louise Windsor jẹ́ ọmọ ọdún 18, àbígbẹ̀yìn ọmọọmọ Queen Elizabeth lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ rẹ̀ ń jẹ́ James Fitzcott Savile. Ìyẹn jẹ́ ọmọ ọdún 14, 14 years. Àwọn ọmọ rèé tí ìran yìí ti bí kalẹ̀. Queen Elizabeth fúnra rẹ̀ bí mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tiẹ̀, wọ́n ti bí tó méje tàbí jù bẹ́ẹ̀ lọ. Àwọn bí mẹ́jọ, mẹ́jọ àti mẹ́ta, ó di 11. Àwọn tá a rórúkọ wọn rèé, 13 nìran yẹn ti dà. Òun bí mẹ́ta, àwọn ọmọ rẹ̀ sì bí mẹ́sàn-án tàbí 10, gbogbo wọn lọ bí 13. Ẹ̀kọ́ sì ti fojú mímu hàn, torí pé ẹni tí ó jọba tí wọ́n nídìí pé wọ́n ń dífá, tí wọ́n nídìí pé wọ́n yẹ fáwò gbàrà tán bá ti bí wọn sílẹ̀, wọ́n ti mọ̀ta lọ bá kàn ní ìran wọn nísìnyí. Nígbà tí Prince Charles tó ti di King Charles the Third, ó di dandan fún ọmọ ọmọ rẹ̀, fún ọmọ tiẹ̀ fúnra rẹ̀, yẹn ni pé ọmọ Prince Charles, ó di dandan kí yẹn kóun náà kó di Duke of Edinburgh. Ẹni tó bá jẹ́ ọkùnrin ní jẹ́ Duke of Edinburgh, obìnrin kì í jẹ́. Ẹni bá sì jọkùnrin tó bá jẹ́ Duke of Edinburgh, òun ló máa padà jẹ ọba, ló máa jẹ́ King of England. Eléyìí ló fi hàn wá pé ẹni tí ó jọba lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, òun ni ọmọ Prince Charles. Òun náà ni ó padà jọba. Orúkọ ọmọ náà sì máa jẹ́ Peter Phillips. Wọ́n àti ẹ̀ tí máa pè bẹ́ẹ̀ báyìí, the Duke of Edinburgh. Tó ẹ jẹ́ á wo díẹ̀ nípa tá là ń sọ̀rọ̀ ẹ̀ gan, Queen Elizabeth, the life and death of Queen Elizabeth. Mò ń bọ̀.
Her Majesty Queen Elizabeth II has died. Queen Elizabeth has been monarch of the United Kingdom and head of the Commonwealth nations since 1952. She surpassed Queen Victoria, her great-great-grandmother, to become the longest reigning British monarch in 2015. And in 2022, Britain celebrated Her Majesty's Platinum Jubilee in honor of 70 years on the throne. But before that, on the 21st of April, 1926, she was born Her Royal Highness Princess Elizabeth Alexandra Mary of York, first child of Prince Albert and Lady Elizabeth, then styled the Duke and Duchess of York. Princess Elizabeth was expected to live a relatively normal, if privileged, life, but all that changed when King Edward VIII abdicated the throne of England to his younger brother, Prince Albert, in 1936. Prince Albert became His Majesty King George VI, making Princess Elizabeth the heiress presumptive, next in line to the throne. She was not heir apparent because if her parents had a son after her, the laws of the day would have moved Elizabeth down in the line of succession. Something she later changed.
Princess Elizabeth's life of service and public spotlight started early. Here she is in a 1940 radio recording. The 14-year-old princess encouraged children living through World War II.
And when peace comes, remember, it will be for us, the children of today, to make the world of tomorrow a better and happier place.
As World War II raged through Europe, Princess Elizabeth enlisted in the Auxiliary Territorial Service, the women's branch of the British Army, when she turned 18. She worked as an auto mechanic and truck driver until the war ended in 1945.
I declare before you all that my whole life, whether it be long or short, shall be devoted to your service and to the service of our great imperial family to which we all belong.
In 1947, at just 21, Princess Elizabeth made that incredible vow, and she lived up to it. By her side was husband and consort, Prince Philip, Duke of Edinburgh, whom she married later that year. Their marriage lasted over 73 years until the Duke's death in 2021. The Duke and Duchess of Edinburgh, as they were first styled, welcomed their first two children, Prince Charles and Princess Anne, before the death of King George VI. Princess Elizabeth ascended the throne on February 6, 1952. She was just 25 years old. The coronation of Her Majesty Queen Elizabeth II was the first British coronation to be fully televised, with cameras allowed inside Westminster Abbey. It was one of many ways Her Majesty went on to modernize the monarchy. The Queen and Prince Philip had two more children, Princes Andrew and Edward, making them the firstborn to a reigning monarch since the era of Queen Victoria. After centuries of calculated remoteness, Queen Elizabeth was the first British royal to start the walkabout, greeting people face to face rather than being chauffeured from afar. Generations of royals have continued this tradition. The Queen also saw the royal family into the age of technology. In 1957, her annual Christmas message was broadcast on television for the first time. She sent her first tweet in 2014 and posted her first Instagram picture in 2019, signing them both Elizabeth R. She was even the first British monarch to pay income taxes. Away from official duties, the Queen was known to love dogs, especially the Corgi and Dorgi breeds, as well as horse racing. The Queen and Prince Philip had four children, eight grandchildren, and 12 great-grandchildren. With three males next in the Windsor line of succession, it will be generations before the world ever says, "God save the Queen" again.
Tó, ẹ káàbọ̀ padà. Láti ọmọ ọjọ́ 1 dọ́mọ oṣù 10, dọ́mọ oṣù 11, tó fi dé ọmọ ọdún 1, látọmọ ọdún 1 dé ọmọ ọdún 96 tí màmá lò lókè eèpẹ̀, òun náà lẹ́rí tí a fi hàn yín yẹn, àti life and time of Mama Queen Elizabeth. Ìyá àyà ni wọ́n jẹ́ sírú wa, màmá màmá irú mi, ìyá wà nínú grandchildren wọn, tàbí tó bá tiẹ̀ jẹ́ pọ́n máa bírú wa, bóyá wàá jẹ́ last born. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Kẹ́dà sá ṣe dáadáa. Àṣà ọ̀rẹ́ mi kan á ní ká máa ṣe dáadáa, ká dẹ̀ máa gba receipt torí ọjọ́ ìṣirò. Mo mọ̀ pé látòní sìn, oríṣiríṣi làwọn èèyàn máa sọ nípa Queen Elizabeth. Àwáyé kú ò sí, kò sí pé ọ̀kan wáyé kò ní kú mọ́ rárá o. Kódà Mẹ̀túsẹ́là, àbí kí ni wọ́n máa ń porúkọ ẹnìkan wá ní Mẹ̀túsẹ́là tó pẹ́ jù láyé, ó padà kú náà ni. Ọlọ́run nìkan lọ́ba tí kì í kú, ó nìkan ni kò tọ́ sí. Àmọ́ ẹ̀dá èèyàn tá a bí jáde láti inú ọmọ ẹ̀dá èèyàn, dandan ni ó kíru ẹni bẹ́ẹ̀ kú. Ọlọ́run nìkan ni immortal God. Tó gbogbo ẹ̀yin ará England pátá, ẹ kú ara fẹ́ra kù. Mo mọ̀ pé láti àná náà ló ti jẹ́ pé mast wọ́n á ti máa flag ẹ̀, gbogbo àwọn flag wọ́n á ti máa fi sí half mast nígbà tí wọ́n bá ti ta ẹ̀, láti lè fi hàn pé ẹni rere kan ti lọ, ẹni pàtàkì kan ti lọ ní ìlú England as a whole. Gbogbo àwa Commonwealth countries pátá, gbogbo àná la kú ara fẹ́ra kù Queen Elizabeth the Great. God bless the Queen. Àti yípadà látànà, ó ti di God bless the King. Ìjọ òwúyè nìkan náà ló kù ká máa retí. Tó àárí jù báyìí lọ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí, ìgbésí ayé màmá Queen Elizabeth, òun náà lárí yìí. Wọ́n bí wọ́n wáyé bí èèyàn ti ṣe ń wáyé, wọ́n fẹ́ ọ́lé ọkọ gẹ́gẹ́ bí èèyàn ti ṣe ń lọ́kọ, wọ́n sì wáyé, wọ́n bí ọmọ mẹ́rin, ọkùnrin mẹ́ta, obìnrin kan. Àwọn ọmọ náà lójú ayé wọn, àwọn yẹn náà tún bímọ, wọ́n bí ọmọ mẹ́jọ lójú ayé wọn. Lójú ayé màmá, àwọn ọmọ mẹ́jọ yẹn náà tún bí 12 míì lójú ayé màmá yẹn náà. Màmá rí ọmọ, wọ́n rí ọmọ ọmọ, wọ́n tún rí ọmọ ọmọ ọmọ, third generations ni wọ́n rí. Ẹ wá rí i pé ìyá náà wáyé, ó ṣeun tó wáyé wá ṣe. Mo wá fi àsìkò yìí bí Ọlọ́run wípé gbogbo ojú tó ń wò mí pátá, arúgbó kùjẹ́kùjẹ́ làwa náà dà, tá a fọwọ́ páwó, tá a fèrègì jòbì, káwa náà tó lọ. Ṣe rí àwọn olólùfẹ́ kan wà tó jẹ́ pé kódà tí ojú ikú ni wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ṣé ẹ gbàgbé pé ọdún tó kọjá yìí ó ní ọkọ Queen Elizabeth lọ? Ọdún tó kọjá yìí ó lọkọ ẹ̀ lọ, Philip. Nígbà tó dọdún yìí náà, ìyá náà yá akẹ́rù tiẹ̀ náà sínú ọkọ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìfẹ́ àdàbà, ìfẹ́ ẹyẹlé ò nífẹ̀ẹ́ wọn. Mo wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé kọ́lọ́run jẹ́ káwa náà dàgbà bẹ́ẹ̀, káwa náà ká tó dògbò, ká tó lọ síbi tágbà ń rè. Ọkọ 99 years, ìyàwó 96 years. Ah ah, tó ó yẹ wọn o. Ọlọ́run sì fún wọn lẹ́mìí gígùn. Lójú ayé wọn, àwọn ọmọ wọn ti dàgbà, wọ́n ti bímọ, ọmọ àwọn yẹn náà ti ń bímọ. Kí ló tún wá kù o? Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ̀ wò pé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ sí tẹ̀ wò yìí, ẹ wo ibi tí wọ́n kọ follow sí lórí Facebook. A wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀.
Lórí Instagram, a wà lórí gbàgede mọ̀_22, ẹ follow wa ń bẹ̀. Lórí YouTube, a wà lórí Gbàgede Mọ̀ with Gbàgede Mọ̀, Bàbá Gbàgede Mọ̀ TV, òun náà là wà lórí YouTube. Ẹ wo bí tí wọ́n kọ subscribe síbẹ̀, kẹ́ ẹ tẹ̀lé wa, kẹ́yìn náà tẹ̀. Ọ̀fẹ́ ni subscribe, wọn ò gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.